Ilé kí ló gbà? Ṣé ilé táwọn ẹgbẹ́ ẹ ń gbà ló gbà fún mi? Olórí burúkú ẹ onípèmí ni mo message ẹ, alágbàkó. Ṣé wọ́n kọ́ ló wọ DM mi wá? Mo mẹ́ tó ń jẹ́ Portable. Ṣé nǹkan tí mo mọ̀ ẹ́ sí, wèrè olórin lásán ni. Mi ò mọ̀ ẹ́ pé bóyá ẹni tó tiẹ̀ ní kíní. Àtìgbà tí mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, lòkìkí ẹ ti padà ń kàn. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable. Òun sọ fún mi ó kè é sí olórí burúkú, lóun máa lò mí, olóun máa gbégbá lé mi lórí. Ṣé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn family mi lè gbọ́? Kí ó di àárọ̀ kẹ́ gbọ́ pé mo ti kú, pé RIP, kọ́ ló má jẹ́ kí n kú. Ká ló máa gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn? Alágbàkó ojoojúmọ́. Aláyébàjẹ́, ojoojúmọ́ ló máa ń nà mí o. Any small thing báyìí, á nà mí. Mo dẹ̀ wò pé live video, ẹ jọ̀wọ́ òde mo lọ polówó ọjà mi ní nà ó. Olórí burúkú ni mò ń ṣe olóṣó TikTok. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, ṣé mo máa ń ṣe live? Tí bá wá ṣe live nínú kí báwọn èèyàn advertise, you don't understand. Báwo mo ṣe máa wà nílé ẹ, ò jẹ́ kí n free, ò jẹ́ kí n lo page mi, ò jẹ́ kí n advertise. Wèrè ara ẹ, ó máa sọ fún mi pé ẹ ìyàwó lé ni mí. Òun pè mí níyàwó lé. Ṣó ti gbé ring lé mi lọ́wọ́ ni, Portable? Ṣó tí mo àwọn ẹbí mi ní, ṣùgbọ́n kò fẹ́ mi pamọ́ ni. Mi ò ní freedom. Ọ̀kadà ni mo máa ń gùn kiri. Ó máa nà mí, gbogbo ojú mi máa pọ́n, gbogbo àpá ó wà lára mi nà. Ayé ẹ̀ máa bàjẹ́. So kémi tún wá jókòó kí n tún máa ṣe housewife? Olórí burúkú. Àwọn wèrè tó bímọ fún ẹ, àwọn yẹn ojú wọn ò tí ì là ní. Ọjọ́ tójú wọn bá là, ọjọ́ yẹn ni gbogbo wọn máa fi ẹ́ lẹ̀. Kò ní dáa fún ẹ, Portable. Wọ́n lá pé mo wá, kò ń ṣe pé mo wálé ẹ, pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bàbá yìí sílẹ̀. Ọjọ́ kan bàbá yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú. Débi pé a ní láti máa parọ́ fún mummy mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyì kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ? Tí bá máa lóyún lẹ́yìn, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní bọ́. Mi ò lè lóyún fún un, máa ṣe lóyún fún gbà torí mi ò burú. Ọmọ mi sì kéré náà. Alágbàkó, ó lẹ́mi èmi mo pa ọba. After a year tí mo kúrò ní palace ni mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀. After a year ni mo gbọ́ pọ́n náà sick, náà sick, náà gbé wọn lọ hospital. Tó lórí burúkú, nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí nǹkan tí mo fẹ́ fàgbàlá. Kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Òkè bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ṣoògùn ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà ẹ. Alágbàkó, ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable.
Ìgbà yìí sì ó gba gbogbo ẹ̀ eléyìí burúkú. Ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa date ẹ̀, mo bá fóònù ẹ̀, gbogbo àwọn tó máa wá kí Aláàfin palace ló ń dò. Kò sóhun nìkan wà, àwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyàlé ẹ̀, gbogbo wọn. Ẹ wò, gbogbo àwọn tó máa wá ń sọrin, àwọn olórin palace, àwọn tó wá visit ọba lọ́ti jó wọn, gbogbo wọn la nínú contact wọn. Àwọn ọlọ́pàá bá